Ipòkípò tí ẹ̀dá bá wà láyé, ó yẹ kó máa dúpẹ́.
Ọpẹ́ ni kí n tún máa dùn.
Bẹ́ẹ̀ ni màmá, hasbunallahu wa ni'mal wakil.
Kí lẹ sọ pé ó ṣọkọ mi?
Ẹ ó dàbí pé.
Ṣáà lè mẹ́nu kò mbẹ́.
Màmí, ẹ má jẹ́ ká tún dákún nǹkan tó ń ṣẹ̀gbọ́n mi o.
Wọ́n ní tó ṣe yìí ṣe lásán pé ọfà ni.
Ó fọ́kẹ̀.
Àyè kan wà nípìnlẹ̀ ilé ìyá mi bí báyìí tá a lè sin òkú sí.
Orí àkìtàn àkìtàn.
Bẹ́ẹ̀ ni ká fi rẹ̀ wò láṣìírí.
Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ti wo ikùn mímú kẹlẹ̀bẹ̀ létè ara lé ló mọ̀ lámòdì wèrè lára ta.
Tọ́lọ́run bá sọ pé n tó ń ṣe yín yìí kò ní mú ẹ̀mí mi lọ, máa yé e.
Ilé àlà